Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn lẹ ti so mí mọ́ oríṣiríṣi àwọn fọ́nrán tí wọ́n ká ní Jos tó ń ṣàfihàn bí òòrùn ṣe pín di bíi márùn-ún níbẹ̀. Mo wá ní pé kí n sáré ṣàlàyé ẹ̀. Ṣé ẹ̀yin náà ti rí àwọn fọ́nrán yìí tẹ́lẹ̀ táwọn èèyàn ká ní Jos yìí? Ṣùgbọ́n kí n wá tó máa tẹ̀síwájú, mo rọ̀ wá pé tẹ bá ti ń rí àwọn fọ́nrán mi, ẹ máa bá mi fẹ́ràn wọn, kẹ máa bá mi dá sí, kẹ sì máa bá mi pín ká. Èyí á ràn mí lọ́wọ́ bí mo ṣe ń tẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí yìí. Mi ò fẹ́ máa rán yín létí nínú gbogbo àwọn fọ́nrán tí mo bá ṣe tí mo bá ń gbé jáde, ṣùgbọ́n mo rọ̀ yín pé kẹ máa ṣe àwọn nǹkan wọ̀nyí. Ohun tó kéré jù tẹ́ lè ṣe náà ni pé kẹ fẹ́ràn rẹ̀ kó tó di pé ẹ kúrò níbi fọ́nrán ọ̀hún. Ẹ wá já gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ká fọ́nrán náà sílẹ̀.
First sun, the second one, the third one, the fourth one, and the fifth one, a reflection there.
Ohun tẹ́ ń wò nínú fọ́nrán yìí làwọn olóyìnbó máa ń pè ní sundog. Èyí làwa ń pè ní ajá òrùn. Òun náà ni wọ́n máa pè ní perihelion tàbí mock sun tí àwa ó pè ní òfegè òòrùn. Báwo ló wá ṣe máa ń ṣẹlẹ̀? Kí àlàyé tí mo fẹ́ ṣe inú fọ́nrán yìí kó ba lè yé wa dáadáa, ẹ ní láti lọ wo àwọn fọ́nrán mi tí ó ṣàlàyé òṣùmàrè rainbow àtèyí tó ṣàlàyé òrùka ìmọ́lẹ̀ táwọn olóyìnbó mọ̀ sí halo. Odù àwọn fọ́nrán mi tó ṣàlàyé àwọn nǹkan méjèèjì yìí ní àgà 016 #016 àti àgà 064 #064. Bẹ́ẹ̀ bá wá lo àwọn odù yìí lábala àríwísí tí wọn ò ṣiṣẹ́, ẹ lọ sórí Google kẹ́ ẹ wá tẹ Science in Yorùbá tondo orígi ọ̀pá lọ tau, ẹ tẹ̀ síbẹ̀, yóò gbé yín lọ sójú ewé níbi tí mo ti to àwọn fọ́nrán náà sí. Mo ti ṣàlàyé ṣáájú pé ìṣẹ́wẹ́lẹ́ ni ìmọ́lẹ̀, ó máa ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Nígbà tí ìmọ́lẹ̀ òòrùn bá ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ bọ̀, ó ṣeé ṣe kó ṣe alábàápàdé àwọn omi tíntìntín tó wà lójú òfurufú. Nígbà tí ìyẹn bá ṣẹlẹ̀, níbi tí àwọn ìṣẹ́wẹ́lẹ́ yẹn bá ti ń wọ inú àwọn omi yẹn, àwọn ìṣẹ́wẹ́lẹ́ yẹn wọ́n á máa pẹ́ ọ̀nà tí í ṣe pé wọ́n refract. Pípẹ́ ọ̀nà tí wọ́n máa ń pẹ́ ọ̀nà yìí làwọn olóyìnbó máa ń pè ní refraction. Èyí làwa ń pè ní ìpẹ́ náà. Bí wọ́n ṣe wá máa ń pẹ́ ọ̀nà yẹn, òun ló máa ń jẹ́ ká máa rí òṣùmàrè. Mo ti ṣàlàyé ẹ̀ dáadáa, ẹ lọ wo fọ́nrán tí mo sọ yẹn. Ohun tó máa wá ń ṣẹlẹ̀ tó jẹ́ kí òṣùmàrè rainbow kó yàtọ̀ sí sundog ajá òrùn èyí tó ṣẹlẹ̀ ní Jos yẹn, òun ni wípé kàkà kí ìṣẹ́wẹ́lẹ́ ìmọ́lẹ̀ kó gba inú àwọn omi tíntìntín kọjá lójú òfurufú, inú àwọn yìnyín kan tá a máa ń pè ní àwọn yìnyín onípàtó ìhun ice crystal, inú àwọn yìnyín onípàtó ìhun yìí ni ìṣẹ́wẹ́lẹ́ ìmọ́lẹ̀ òrùn gbà kọjá nígbà táwọn èèyàn bá rí sundog, ìyẹn ajá òrùn. Yìnyín onípàtó ìhun ice crystal ó yàtọ̀ sí àwọn yìnyín lásán. Ìdí tó fi yàtọ̀ ni pé àwọn ìdì, ìyẹn àwọn molecule tó wà nínú àwọn yìnyín yẹn, bí wọ́n ṣe sọwọ́ tò papọ̀, ìhun wọn jẹ́ pàtó, tó túmọ̀ sí pé ìsọwọ́tò papọ̀ wọn ó jẹ́ kí wọ́n dán, kí wọ́n dán mọ́rán, kí wọ́n ṣe rẹ́gí. Nínú yìnyín lásán, àwọn ìdì yẹn wọ́n lè má wà papọ̀, kí wọ́n má tò papọ̀ ní ọ̀nà tó máa jẹ́ pàtó ìhun. Àwọn yìnyín onípàtó ìhun tó wá wà ní ojú òfurufú ló wá gba ìṣẹ́wẹ́lẹ́ ìmọ́lẹ̀ òrùn tí wọ́n gbà sára, tí wọ́n wá tàn padà sẹ́ni tó wà lórí ilẹ̀. Ẹni tó wá wà lórí ilẹ̀ á máa rí ọ̀gangan ibi tí ìṣẹ́wẹ́lẹ́ ìmọ́lẹ̀ òrùn tó ti wọ inú yìnyín onípàtó ìhun, á máa rí ibẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tó jẹ́ pé òòrùn míì ni wọ́n ń rí. Ohun tó ṣẹlẹ̀ gan ní Jos nìyẹn. Ìmọ́lẹ̀ òrùn ń bọ̀, ó gba inú àwọn yìnyín onípàtó ìhun, ó gbà wọ́n kọjá. Ibi tó ti ń gbà wọ́n kọjá, ó ń tan ìmọ́lẹ̀ níbẹ̀. Ìmọ́lẹ̀ tó wá tàn níbẹ̀ yẹn làwọn èèyàn ń rí tí wọ́n fi rò pé àwọn rí òòrùn tó jẹyọ kan lọ. Ẹ sì rí i pé ìyàtọ̀ wà láàrin gbogbo àwọn òòrùn márààrún àbí mẹ́ta àbí mẹ́rin tí wọ́n rí yẹn. Ẹ rí i pé ọ̀kan ló wà láàrin, èyí tó wà láàrin tó tóbi yẹn gangan, òòrùn gangan nìyẹn. Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ kìíní, tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì, àwọn yẹn gan ni ajá òòrùn táwọn olóyìnbó mọ̀ sí sundog. Ibi tẹ́ ti wá mọ̀ pé ìgbésẹ̀ tó ń yọrí sí òṣùmàrè rainbow, gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé ẹ̀ nínú fọ́nrán kan ìṣáájú, òun náà ló ń yọrí sí ajá òrùn tí wọ́n ń pè ní sundog ni pé tẹ́ ẹ bá wo ibi ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀, ẹ máa rí oríṣiríṣi àwọ̀ níbẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé bí àwọn ìṣẹ́wẹ́lẹ́ yẹn bí wọ́n ṣe ń gba inú àwọn yìnyín onípàtó ìhun kọjá, tí wọ́n ń gba inú àwọn omi tíntìntín tó wà lójú òfurufú kọjá, àwọn ìṣẹ́wẹ́lẹ́ yẹn wọ́n ń pínyà. Ṣé ẹ mọ̀ pé ìmọ́lẹ̀ tó ń bọ̀ láti ibi ara òrùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn Ló parapọ̀ ni wọ́n ṣípọ̀ tá a fi ń rí wọn gẹ́gẹ́ bí funfun. Tó bá ṣe pé àwọn ìṣẹ́wẹ́lẹ́ yẹn pínyà, tí wọ́n pín yẹlẹyẹlẹ, àwọ̀ oríṣiríṣi la máa rí. Ohun tó sì máa ń ṣẹlẹ̀ nìyẹn nígbà tá a bá rí òṣùmàrè. Mo mọ̀ pé àlàyé tí mo ṣe yìí jẹ́ àlàyé alọ́pọ̀mọ́ra, ìyẹn complex explanation. Ẹ wá jẹ́ kí n mọ̀, ṣé àlàyé tí mo ṣe yìí yé? Bí ò bá wá yé, ohun tó kàn náà ni pé kẹ́ ẹ béèrè ìbéèrè kí n lè mọ irú àlàyé míì tí mo tún lè mú wá. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ ìwádìí yìí.